Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Mo kẹ́yìn brother mi, mo kẹ́yìn sister mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pátá. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè o. Ta ni personal adviser àwọn OPC? Ta ni personal adviser àwọn OPC? Because ká ní mo mọ personal adviser àwọn OPC ni, ó yẹ kéèyàn, mi ò rò bóyá àwọn OPC ní adviser. Ká ní ẹ ní adviser ni, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ń jáde, tẹ́ wá ń bú Gbòho, tẹ́ ń sọ̀rọ̀ sí Gbòho, tẹ́ ń sọ̀rọ̀ sáwọn èèyàn nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ n sọ̀kọ́ fún yín. Ìgbòho kọ́ ní ìṣòro yín o. Ìgbòho kọ́ ní problem. Mi ò support anybody lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àti Ìgbòho àti Gani Adams. Èèyàn tó bá tójú ẹ̀ tó lè kápá àwọn aṣebi nílẹ̀ Yorùbá, òun lèmi wà pẹ̀lú. Ẹ̀rí pé mi ò ṣe fídíò lórí anybody, bóyá nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá Fúlàní jíyọ̀ gbé. Ṣùgbọ́n the more bí mo ṣe ń rí àwọn àgbàlagbà, àwọn bàbá bàbá nínú OPC tó ń jáde, tó ń ṣe fídíò lóríṣiríṣi, mo kàn máa ń wò pé ṣáwọn people yìí, ṣé wọn ní adviser ni? Ṣe rí, Ìgbòho kọ́ ló jẹ́ káwọn púpọ̀ náà ọmọ Yorùbá kọ́ kẹ̀yìn sí yín o nílẹ̀ Yorùbá o. Wọ́n ní pé ṣe rí, orí mi má jẹ́ ń fi àná ba ẹ̀ní jẹ́. Nǹkan tẹ́yìn OPC ti ṣe sẹ́yìn sẹ́yìn, òun ló ń kó bá yín nísìn. Mi ò lè parọ́ fún yín, kò sí ọmọ Yorùbá àtàtà tó bí dáadáa nílẹ̀ Yorùbá tó lè gba àtẹ̀yìn OPC. Mi ò lè parọ́ fún yín. Kò ń ṣègbòho. Ṣé ò bóyá ogun tó wà nílẹ̀ yìí nísìn, ṣe ò bóun ẹ ò bóyá ogun Ìgbòho òun làwọn èèyàn ń bá yín jà ní? No, ogun nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn sẹ́yìn ni. Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́yìn náà ti ṣe sẹ́yìn ni? Àsìkò tó yẹ kẹ́ wá tún ìwà ara yín ṣe, kẹ́ tún orúkọ ara yín ṣe, àsìkò yẹn lẹ́ wà yìí. Ẹ kọ̀ wá ń jáde, ẹ kọ̀ wá ń wíru, ẹ wá ń wíru. Ẹ̀yin tó yẹ pé, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ti ṣe ni? Gbogbo ìgbà táwa àwa yìí gan, gbogbo ìgbà táwa ní school, táwa ní secondary school, a lè ka iye ọ̀rẹ́ wa tẹ́ pa, a lè ka iye àwọn classmate wa tẹ́ pa, tó jẹ́ pé Ọkọ́ta lèmi ti lọ school. Mushin Boys High School mo lọ, Mushin Boys High School, tó ń pa máa wà ní school báyìí, àwọn OPC kọ́ máa yà dé nígbà àwọn OPC tútù bẹ̀rẹ̀ lágọ̀ọ́ o. Àwọn OPC, gbogbo àwọn ọmọ school máa ya síta, wọn máa bẹ̀rẹ̀ sí ní sá lọ lẹ́ka tó mọ̀, ìbọn lè bá bí ọmọ school márùn-ún tọ́dẹ̀ máa kú, tọ́jọ́ ọmọ Yorùbá. Ní roundabout ń bẹ̀, àwọn ọlọ́kadà tó bá dúró, tó ń gbèrò, tó ń wá ọ̀rọ̀ ajé, bọ́ ifẹ́ bọ́mọ, bọ́ ifẹ́ bọ́yàwó wọn, ìbọn máa bà wọ́n. Ká tó mọ̀, ẹ lè pa ọlọ́kadà bíi mẹ́ta tọ́jọ́ ọmọ Yorùbá. Àwọn ìyá tó ń tèso ní express, tó ń tèso ní express ní after àgọ́, ọ lè máa bọ̀ báyìí, kẹ́ tó mọ̀, ẹ máa yìnbọn fún àwọn ìyẹlẹ́sọ. Àwọn ìyẹlẹ́sọ máa kú lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ìyẹlẹ́sọ máa kú lẹ́gbẹ̀ẹ́ títì, tọ́jọ́ ọmọ Yorùbá. Gbà míì, a lè máa, àwọn ọmọ school, a lè wà nínú mọ́tò tá a máa máa lọ́lé. Tẹ́ bá ti ń bọ̀ pẹ̀lú convoy yìí báyìí, tẹ́ ń bọ̀ gbúrúgbú, tẹ́ ń bọ̀, àwọn onímọ́tò tó ń gbé wa bọ̀ nínú mọ́tò táwọn ọmọ school wà, a lè máa bọ̀ báyìí. Tó bá ti lè block yín báyìí, ẹ máa já wọn bọ́lẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ní nà wọ́n lẹ́gba ni. Ẹ máa nà dírẹ́fà yẹn àfi tí dírẹ́fà yẹn bá kú, àfi tí dírẹ́fà yẹn bá kú, tó jẹ́ ọmọ Yorùbá. So àmọye nǹkan, àmọye ọkọ ọlọ́kọ, ìyàwó oníyàwó, tó jẹ́ pé ọkọ àtìyàwó lè máa jà, ó lè jẹ́ pé ti kẹnu síyàwó, ìyàwó ẹ̀ gbà, ìyàwó wá pè yín pé ọkọ òun náà, ẹ lọ gbé ọkọ lọ́kọ, ẹ nà, àfi tọkọ yẹn bá jáde. Tó bá máa dijọ́ kejì, àgbọ̀n pọkọ yẹn ti kú, tó jẹ́ ọmọ Yorùbá. Àmọye nǹkan tẹ́ ti ṣe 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 fáwọn ọmọ Yorùbá ló ń jẹ́ káwọn ọmọ Yorùbá bínú sí yín. Àmọye nǹkan lóríṣiríṣi tẹ́ ti ṣe fáwọn ọmọ, àmọye ogun tẹ́ ti jà, àmọye police station tẹ́ ti sún ní Sọlọ, Ọkọ́ta police station ẹ̀ sún. Mélòó mélòó la fẹ́ kà? Nígbà táwọn school lọ́kọ́ta, ẹ lè máa jàbọ̀ láti century báyìí, ká tó mọ̀ wípé èèyàn àtẹ̀yàn lè máa jà nínú school báyìí. Bóyá ẹ̀gbọ́n ẹ̀ OPC ni, á lọ pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ wá, ó máa yà wọnú school, wọ́n á bẹ̀rẹ̀ sí nínú anybody nípa kẹ́ gbogbo àwọn ọmọ school máa bẹ̀rẹ̀ sí ní sáré jáde. Níbi táwọn ọmọ school bá ti ń sáré jáde lọ, ìbọn lè bá èèyàn bíi márùn-ún tó máa kú. Àmọye nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá tó ń jẹ́ kí inú bí àwọn ọmọ Yorùbá. Kò ń ṣọ̀rọ̀ Sunday Igboho. Ìtò ẹ̀ mo ṣe ń bèèrè pé ta ni adviser yín OPC? Ta ni adviser yín? Ṣe rò bóyá ìtorí Ìgbòho làwọn èèyàn ṣe ń kẹ̀yìn sí yín ni? Kò ń ṣe ìtorí Ìgbòho, ìtorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá ni. Àmọye nǹkan tẹ́ ti ṣe ìsìn gangan ló wà kẹ́ tó orúkọ ara yín ṣe, kẹ́ tó ara yín pa, kẹ́ jáde, kẹ́ jà fún ọmọ Yorùbá, káwọn ọmọ Yorùbá lè mọ̀ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwọn. Ẹ mọ̀ pé lójú púpọ̀ ọmọ Yorùbá, ọ̀tá lẹ Yorùbá lẹ jẹ́ ni. Ṣẹ́yìn ò mọ̀ ni? Ìwọ̀n OPC nìkan ló ń gba tó OPC. Èèyàn àwọn èèyàn yín nìkan ló lè gbà tiyín, ṣùgbọ́n ọmọ Yorùbá tó rí ẹ̀ bá pé, tó jẹ́ ọmọ Yorùbá tàtà, kò sọ ọmọ Yorùbá tó máa gba tiyín nítorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá. So kẹ́ gbé ọ̀rọ̀ Ìgbòho sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jà fún ilẹ̀ Yorùbá, ẹ jáde kẹ́ jà. Kó ń ṣe àwáwí, àwáwí, àwáwí. Ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà tó yẹ ká tiẹ̀ máa bá kínní yìí lórí yín, Tó yẹ ká tiẹ̀ máa bá kínní lórí yín, tó yẹ ká tiẹ̀ máa bá kínní lórí yín, ẹ wá dín pé ẹ̀kọ́ ń consume, ẹ̀kọ́ ń ṣe users kiri ní orí Facebook. Èmi ò wá sọ̀rọ̀ sí yín, mo wá advice yín ni pé ẹ lọ tún ara yín ṣe, ẹ lọ tún ara yín ṣe. Ìtorí Ìgbòho kọ́ làwọn èèyàn ṣe ń bá yín jà, ìtorí Ìgbòho kọ́ làwọn ọmọ Yorùbá ṣe ń bínú sí yín, ìtorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá sẹ́yìn sẹ́yìn ni. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Adviser yín lèmi wá bá sọ̀rọ̀ bíkọ́.